Ẹ káàsán níbikíbi tẹ́ ẹ bá ti ń gbọ́ mi. Olúwakẹ́mi ló tún dé, ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín. Orúkọ mi ò yí padà gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀. Èmi ni ọmọ Aganun Sẹ́kọ̀tẹ̀, aya Ìrèzè. Ọ̀pọ̀lọpọ̀ a máa wò pé ọmọ Yorùbá kí ló lọ ṣe níbẹ̀? Kò ń ṣe bí tójú kòkòrò ibi orí gbémi dé òun ni. Ojú wa ò mà ní fọ́, etí wa ò ní di. Wọn ò ní fi ẹgba fún ẹnì kankan nínú wa ní oúnjẹ jẹ. Ẹ ṣàmì àdúrà kẹ́ gbé tó ẹ̀mí. Mo kó nílé, mo kálejò, mo kọ́mọdé, mo kágbà, mo júbà ẹ̀yin àgbààgbà kẹ́ jẹ́ ojú mi ṣe. Ẹ tiẹ̀ tún wò pé kí ni Olúwakẹ́mi tún mú dé ní ọ̀sán yìí. Ọ̀rọ̀ mi ò máa pọ̀. Jẹ́ kẹ́ ti mọ̀ pé ọmọ yín ni mo jẹ́. A kàn ń gbára wa ní ìyànjú níwọ̀nba tí a lè ṣe ni. Ọ̀rọ̀ nípa àlá, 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 àlá wa, òun la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Kí tí ẹ ní àlá? Ọ̀pọ̀lọpọ̀ wa á wò pé àlá kò jẹ́ nǹkan kan. Gẹ́gẹ́ bí ọmọ ènìyàn tí ẹ̀dá tí Ọlọ́run dá, ó yẹ ká mọ̀ pé àlá ṣe kókó kí a máa mójútó. Ọ̀pọ̀lọpọ̀ wa ti ẹ̀ sọ pé tá bá lálàá, a sọ pé just normal thing, pé kò tiẹ̀ ṣe nǹkan kan. Àlá ń ṣe o. Nítorí wọ́n sọ pé whatever happen in the spirit normally happen in physical, and it's true. Ohunkóhun tó bá fẹ́ ṣẹlẹ̀ sí ẹlòmíràn, ojú àlá ó máa ti rí. Ṣùgbọ́n ẹlòmíràn á sọ pé àlá gọ̀, àlá gọ̀. Ẹ yé jẹ́ ká máa sọ pé àlá gọ̀. Ẹ jẹ́ ká máa mójútó àlá wa dáradára. Nínú ọ̀rọ̀ tí à ń sọ, ọmọdé, ọmọ kékeré mi, òbí ọmọ mi á jí. Yà, ìyá mi o, mo mà lálàá pé ẹnìkan ń fa irun orí mi. Ó ní à, eré tó ti ṣe lánàá yẹn ó ti pọ̀ jù ni. A ní mójútó. Ṣé kò yẹ ká mọ̀ pé ọmọ tí ó lá irú àlá bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run fi wọ́n nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sí. Ògo ọmọ yẹn, òun láyé fẹ́ tọwọ́ bọ̀. Gẹ́gẹ́ bí òbí, gẹ́gẹ́ bí ìyá tó yẹ ká tètè dìde ká gbájúmọ́ pé ẹ́ jẹ́ kí n tọ pásítọ̀ mi lọ, jẹ́ n tọ ìmáàmù mi lọ, jẹ́ n tọ ẹlẹ́sìn ìbílẹ̀ tí mo máa lọ, jẹ́ kí n tọ̀ ọ́ lọ. Ṣùgbọ́n a wí pé kò ṣe nǹkan kan, normal ni kí èèyàn lálàá. Ẹ jẹ́ ká ẹ bá máa ronú bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ ká má máa ronú bẹ́ẹ̀ rárá rárá rárá. Àlá ó tó ká máa mójútó. Ó jẹ́ kí n rántí ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ ní bí ọdún mélòó kan sẹ́yìn tí ẹbí ọ̀rẹ́ wa náà ní ká pè tó ṣẹlẹ̀ sí. Ẹ jẹ́ kí n kò rárá sọ díẹ̀. Ní ọjọ́ náà mo kàn lọ ń bá pàdé ọ̀rẹ́ wa kan. À, lágbájá ń kọ̀, ó máa ní, à, ó máa wà nílé ìwòsàn. Kí ló ń ṣe nílé ìwòsàn? Ó ní ó ti wà nílé ìwòsàn láti bí ọdún kan. Mo ní kí ló ṣẹlẹ̀ sí tó wà nílé ìwòsàn láti bí ọdún kan. Mo bá gbéra, mo lọ wò ó. Nígbà tí mo dé bẹ̀, à, lágbájá, báwo lo dẹ̀ ṣe wá ṣe tó fi rí báyìí? Ó bá kọ́rọ̀ lẹ̀, ó bá sọ̀rọ̀. Mo wá rí pé, à, ṣé ó yẹ kọ́rọ̀ yẹn máa di àdá inú? Kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Nígbà tó máa sọ̀rọ̀, ẹ gbọ́ ohun tó sọ. Ó ní ní ọjọ́ náà báyìí, ọmọ òun obìnrin, ó kọ̀ jí ni. Kò kì í ṣáájú òun jí, òun ló máa ń jí lórí ibùsùn. Ó jí, ó ń wo òun. Òun bá ní, à, lágbájá, ó máa tètè jí, ó yá, wá tètè lọ múra kó máa lọ sí ilé ìwé. Ọmọ yẹn wá ní, mummy, òun ò lọ sí ilé ìwé lénìí. Kí ló ṣẹlẹ̀? Òun lálàá. Ah, báwo làlá ẹ ṣe lọ? Ó ní òun lálàá pé ẹnìkan ó ju nǹkan lu màmá òun, pé màmá òun wá kú. Ó ní òun wá sọ pé Ọlọ́run ò ní jẹ́ kó òun rírú ẹ o. Tí ó bá jẹ́ pé òbí mi ni, á ti ẹ̀ bẹ̀rẹ̀ pé jẹ́ ká gbàdúrà, àwa ò ní rírú ẹ̀. Ó ní nìṣó, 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 nìṣó kó lọ wẹ̀. Ọ̀nà ọmọ náà ṣáà ṣe bẹ̀rẹ̀ sí tún máa ṣe lọ́tùn, máa ṣe lósì pé bí ẹni tí kò wù ú lọ, pé ó tún sọ pé mummy, orí ń fọ́ òun, òun ò lọ ilé. Ó ní pé wò ó, ó máa lọ sí ilé ìwé torí wọ́n fẹ́ wá já ọjà fóun lénìí, tó bá dẹ̀ bá òun, wọ́n máa gbé ọjà náà, wọ́n máa gbé padà. Pé kó lọ múra o. Ọmọ náà ṣáà dígbọ́n tó jí pé ìyá ẹ̀ mú ẹgba. Ó fi nà án ni pé mọ́tò ilé ìwé ẹ ó ti dé o, ó yá ṣe kíákíá kíákíá kíá kó máa lọ sí ilé ìwé. Bí ọmọ náà ṣe lọ lọ́jọ́ yẹn, tó tún sọ pé nínú ọkọ̀ tí ọmọ náà wà gan, àwọn tí ilé ìwé wọ́n tún pe ìyá ẹ̀ pé ọmọ yóò máa bì. Ó ní tóun bá ń bọ̀ láti ibi tóun ti fẹ́ lọ já ọjà, lòun máa tó wá mú ọmọ náà. Ká má fọ̀rọ̀ gùn, bóbìnrin yìí ṣe jáde Kò tí ì lè rin street ẹ̀ jálẹ̀, ló bá fẹsẹ̀ kọ. Ẹsẹ̀ tó fi kọ́ tó kọ̀ ṣubú, pé kóun dìde, kóun tiẹ̀ máa lọ síbi tóun ń lọ, lórí pé òun ò lè dìde, òun ò lè gbẹ́sẹ̀. Ó bá pariwo, "Ẹ gbà ń wo, ẹ gbà ń, ẹ gbà ń wo." Àwọn èèyàn bá dìde lọ bá pé, "Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?" Nígbà tán máa gbé ó di ilé ìwòsàn, ọba rí pẹ́sẹ̀ ti kán. Ẹsẹ̀ tó kán, òun náà máa ṣètọ́jú ẹ̀ fún bíi ọdún kan nígbà tí mo fi mọ̀. Mo wá ní ìgbà tó dẹ̀ ti lálàá bẹ́ẹ̀, ọjọ́ yẹn o ò bá tiẹ̀ sì dúró kó o sì wò pé ọjà tó ń jà fún ọmọ tí ò rí ṣe báyìí rí tó dẹ̀ ń ṣe báyìí, wípé kò tiẹ̀ ronú pé ní o ò ronú bẹ́ẹ̀. Ó ní pé àbámọ̀ ló kẹ́yìn ọ̀rọ̀ òun, torí pé ọmọ yẹn, gbogbo nǹkan tó ṣe lọ́jọ́ yẹn, kò yẹ kóun tiẹ̀ bọ́ síta rárá. Ẹ wá bá wa wò ó, ṣé ọjà náà ṣe wá rí já? Ọjà náà kò rí já. Owó tó fẹ́ torí ẹ̀ ṣe kinní, kò rí nǹkan kan ṣe lórí ẹ̀. Ẹ jẹ́ a máa mójútó àlá wa dáradára. Àlá ó fi ń wọ̀n wá nǹkan tó lè ṣẹlẹ̀ sí wa, ọ̀nà tọ́lọ́run lè gbà bá wa sọ̀rọ̀, òun ló ń bá wa sọ̀rọ̀. Ẹlòmíì àti ẹ̀ sọ pé òun ò tiẹ̀ lálàá ní ti tòun, òun ò ń lálàá. Ẹni tí ò lálàá, báwo ló ṣe ń sùn tó kọ̀ ṣe ń jí? Ẹ̀bùn ní àlá. Tọ́lọ́run bá ti fún ẹ lẹ́bùn tó o ti rí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sí ẹ, tán ẹni tó bá lè tán lọ, bó jẹ́ wòlíì ẹni, bó jẹ́ pásítọ̀ ẹni, bó jẹ́ ìmọ̀ọ́mù ẹni, bó jẹ́ jẹ́jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀ náà ló mọ̀, tètè tọ́ lọ kán bẹ́ẹ̀ wá kàn ṣe sí, tàbí kí wọ́n pàápàá kó tiẹ̀ kọ́kọ́ kúnlẹ̀, kó ré ohun bí yẹn, kó ré kúrò lórí ẹ̀ kó tó mọ nǹkan kan tó máa ṣe. Ṣùgbọ́n ẹ̀mí inú wa ò ní ṣe wá gágá. Àwọn ọmọ kékeré tó bá ti lálàá bá, àwọn òbí wọn á sọ pé ó bó ṣe sùn, bó ṣe ṣe gbá, bó ṣe ṣe òun ni òun ni. Dream is just like a vision. It's like a vision. You handle it with care. Handle your vision with care and pray. Pray over it very well so that you will not regret whatever action you have taken. Kò dáa jù báyìí lọ o. Orúkọ mi ò yí padà bẹ́ẹ̀ ṣe tí mọ̀. Olúwakẹ́mi ni mí, aya Ìrèzè. Èmi lọ́ máa pinná là olóko àrọ́tì ọgbọ̀n àgàn sẹ́kọ̀tẹ̀. Ire o.